Ní gbogbo Nàìjíríà, ní Èkó, ní gbogbo ìlú, pàápàá àwọn alákòóso tó wà ní Nigerian Boxing Association and Council ní Ọ̀yọ́ State wa, tí wọ́n ti kó gìrì sí gbogbo ohun tí wọ́n fi lè mú eré ẹ̀sẹ̀ kíkàn tí ó rinlẹ̀, ó sì ti gbòòrò sí i. Ètò wa ṣe lẹ́nu yìí, pàtàkì rẹ̀ aláti kí ọmọ wa Mojeed Òkèdára, ẹni tí ó ti làmìkara nínú eré ẹ̀sẹ̀ kíkàn ní àgbáyé, tó sì ń gbé ìlú Amẹ́ríkà ní Tampa, tó ń gbé bẹ̀. Gbogbo àgbà tó ń jà lọ́wọ́n àláǹfààní láti lọ wò ó, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan ribiribi tó ṣe tó sì pọ́n wa lé, tó pọ́n aláwọ̀ dúdú lé, tó sì pọ́n Nàìjíríà lé, là ń wò nínú tẹlifíṣàn àti fídíò àti púpọ̀. Òun ló pè mí pé kí lòun lè ṣe fún mi nígbà tá a bá fẹ́ sọ ọjọ́ ìbí. Èmi ò tí fẹ́ ka tètè ṣe nísì, ṣùgbọ́n ó náwó ribiribi, ó gbé àwọn ẹ̀mí ẹ̀yẹ tí àwọn tó bá kàn ṣẹ́ ní bíbà ẹ̀ tí a bá borí jáwé olúborí, ó ṣe ìgbànú àti ife tó yẹ pé ìtí ẹ̀ ń gbà lágbàáyé náà ló ṣe, ó sì náwó rẹ̀. Kó tó ṣe, àwọn tó ń ṣe tàgbáyé yìí náà ló bẹ̀ láti ṣe. Tó bá dìgbà tí a fẹ́ ṣe ìkágbá ẹ̀sẹ̀ kíkàn yìí ní ààfin ní ọjọ́ Sátidé tó jẹ́ 15 oṣù tá a wà ń bẹ̀ yìí, gbogbo àwọn ẹ̀bùn àtàwọn tí wọ́n fi fẹ́ fi dá lọ́lá náà lẹ́rìí. Tí ẹ bá sì fẹ́ ṣe nǹkan l'Amẹ́ríkà, ń gbọ́ pé dọ́là ní ó fi ṣe, ẹ wá wo iye dọ́là tó fi ṣe, tẹ́ pé àwọn tó ń jẹ̀sẹ̀ láwọn ọmọ wa yìí, àwọn tó bá jáwé olúborí bẹ̀ tí wọ́n gbà, àwọn tó jẹ́ kó kù díẹ̀ káàfún, àwọn náà ó tún gbà. Ṣùgbọ́n àwa ní àìsòwò ògún lódò kí làbẹ́làbẹ́ má gbọ́. Ó náwó, ó nára, ó sì kó èèyàn wá láti ìlú Amẹ́ríkà bẹ́ẹ̀, òun ńlá ló fi ṣe. Gbogbo ohun tó ṣe yí, omi ní kọ́bọ̀ ń bẹ o, kò sí kọ́bọ̀ mi bẹ̀. Gbogbo tó ná láti jọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ ètò yìí, ó ti dé tipẹ́, mi ì sì fún ní kọ́bọ̀, sì béèrè kankan lọ́dọ̀ mi wọn dáadáa ni. Ṣùgbọ́n tó sáfẹ́ ṣe ni pé fẹ́ tọ́ mi lọ́rùn.